Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ òdùnbí, ṣàlàáfíà làbá gbogbo lé. Ẹ bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o. Yorùbá Nation ló lè ṣe é. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ó ti ṣẹlẹ̀ báyìí. Ẹ lórí gbogbo awuyewuye tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue, ẹ bí wọ́n ṣe pa oríṣiríṣi àwọn èèyàn. Ẹ má jẹ́ kán tàn yín o. Ẹ wọ́n ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ wọ́n lọ sí ìpínlẹ̀ Benue, wọ́n lọ bá wọn kẹ́dùn. Ẹ lọ́wọ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde tán. Ẹ ẹ̀yin tẹ́ bá ti wo fídíò yẹn, ẹ máa rí ibi táwọn ìyá tí gbogbo wọn jáde, wọ́n tiẹ̀ lọ ránṣọ náà, tó ń pàtẹ́wọ́, tó ń sunkún pé ẹ bàbá Tinubu, ẹ káàbọ̀, tó ń ṣe oríṣiríṣi. Àfi kí Elédùmarè gbà wá. Ẹ lọ́wọ́lọ́wọ́ tí mo ṣe ń bá yín sọ̀rọ̀, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti jáde pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tètè jára yín o. Bẹ́ẹ̀ ni wọ́n ní ẹ tètè jára yín pé gbogbo tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ ṣe ní ìpínlẹ̀ Benue, ẹ tí wọ́n ní wọ́n lọ ṣe yẹn o. Ẹ pé tí wọ́n ní wọ́n lọ ṣe. Pé ṣé gbogbo ọ̀rọ̀ tí wọ́n lọ sọ́ńbẹ̀ yẹn sìn, ẹ ṣó máa dá àwọn tí wọ́n ti kú, ṣó máa dá wọn padà? Àwọn èèyàn ti jáde tán o. In fact, ó dàbí pé àwọn ọmọ ìlú ti wá ń gbọ́n báyìí. Ẹ gbogbo bá ṣe ń pariwo pé no going back, pé bóun yẹn kí ẹ rọ, bóun yẹn kí ẹ rọ òjò, pé bóun wọn kan rọ òjò kan sun, kan sunkún kó kúnnú balùwẹ̀, gbogbo tiyín lẹ̀ ń sọ yìí. Ẹ àwọn èèyàn ti jáde tán, wọ́n ní tí wọ́n lọ ń sọ pé nítorí wípé gbogbo tí wọ́n kàn jáde tán wá kẹ́dùn lẹ́yìn tí wọ́n ti ṣe nǹkan tán máa ṣe. In fact, àwọn èèyàn ní pé àwọn ìjọba, ẹ̀ tí ì sọ òótọ́ fún wa o. Bẹ́ẹ̀ ni, ẹ̀ tí ì sọ òótọ́ fún wa. Oríṣiríṣi ni àwọn èèyàn tiẹ̀ ti sọ náà pé àwọn èèyàn bíi 200 tí wọ́n kú yẹn, ẹ pé wọ́n fi wọ́n rúbọ ni o. Hey! Ṣé ẹ̀ náà ń gbọ́ṣẹ́? Oríṣiríṣi ló ń jáde báyìí. Wọ́n ní wọ́n fi àwọn èèyàn rúbọ ni. Ọ̀ wọ́n fi rúbọ kí 2027 lè bọ́ sí i. Ẹ àwọn èèyàn ti wá, wọ́n ti kú tán sí wọn. Wọ́n wá ń ráyè, wọ́n ń kóra wọn wá, wọ́n wá bá wọn kẹ́dùn. Ṣé nǹkan tá à ń sọ nìyẹn? Àbí kẹ́ bá wa wá àwọn tí wọ́n pa àwọn èèyàn, kẹ́ wá wọn jáde? Ẹ ṣe fẹ́ sọ fún wọn pé ẹ mọ ibi tán gbà wọlé? Ṣe fẹ́ sọ fún wọn pé ẹ mọ àwọn tí wọ́n rán wọn? Ṣé láìpẹ́ kọ́ la ń rí àwọn tí wọ́n ń lo, tó ń lo helicopter tí wọ́n fi ń wọlé, tó dẹ̀ ń pa àwọn èèyàn? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bá wọn, ẹ má dá wọn lóhùn o. Ẹ tètè jára yín ni. Yorùbá Nation òun ni ọ̀nà àbáyọ. Ẹ àwọn kan ti pa pé Bọ́lá Ahmed Tinubu wọ́n ti gbìyànjú. Àwọn kan pa pé àwọn gbìyànjú o. Ẹ àwọn máa wà bẹ́ẹ̀, wọ́n bá àwọn ọmọ Benue kẹ́dùn. Ṣé ìgbà yìí làárọ̀? Ìgbà yìí làárọ̀. Ẹ àwọn kan ní pé 200 people, pé ó ju 200 lọ. Ẹ̀ka tiẹ̀ ní pé okay, 200. Ṣé 200, àwọn èèyàn 200 wọ́n á jẹ́ ọmọdé èèyàn ni? Okay, lẹ́yìn gbogbo eléyìí, ẹ báwo lẹ ṣe fẹ́ mú àwọn ará bíi? Àbí kò ń ṣe nínú ìlú yìí náà ni gbogbo wọn gbà wọlé? Ṣé kò ń ṣe ìlú yìí ni gbogbo wọn gbà wọlé? At least oríṣiríṣi là ń rí nílùú yẹn tó jẹ́ pé táwọn kan bá sọ̀rọ̀, ẹ máa tètè mọ bẹ́ẹ̀ máa track wọn. Táwọn èèyàn bá ṣe lè, ẹ tètè mọ bẹ́ẹ̀ máa track wọn. Ṣùgbọ́n àwọn lè wọ́n dìídì lọ bá àwọn ọlọ́pàá, wọ́n dẹ̀ bá wọn jà ojúkorojú, wọ́n dẹ̀ gbé fuel wọlé, wọ́n ṣáná sí, wọ́n pa àwọn èèyàn lọ rábídún. Ní ìyí tí ò ṣe máa ṣẹlẹ̀, ní ìyí tí ò ṣe máa ṣẹlẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Oríṣiríṣi ni àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sọ. Àwọn èèyàn ti sọ pé ah, bàbá Tinubu, tí kò bá ń ṣe pé Very Dark Man jáde, ẹ̀yin gan ẹ̀ ní jáde. Ẹ wọ́n ní ìtìjú ni bàbá Tinubu ti jáde o, wọ́n wá sí ìpínlẹ̀ Benue. Ẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ̀lé, à ń rí táwọn kan ń pàtẹ́wọ́. Ìwọ tó bá wo fídíò yẹn, wàá rí pé àwọn kan ń pàtẹ́wọ́ tó ń ṣe oríṣiríṣi. Èpè ní àwọn ọmọ ìlú ń ṣẹ́ fún wọn. Wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ ń pàtẹ́wọ́ yẹn, ayé yín ò ní da, ayé yín máa bàjẹ́ ni. Èwo ni ṣé àwọn èèyàn kú láì àwọn èèyàn ṣe kú tán, oríṣiríṣi ṣẹlẹ̀ sáwọn èèyàn, táwọn kan èèyàn bíi 20 kú nínú family míì, àwọn èèyàn 30 kú nínú family míì, nítorí gbogbo àwọn ẹ̀gbọ́n, àbúrò wọn kú, gbogbo oríṣi wọn kú. Ẹ̀ wọ́n wá wọlé tán, kò ṣe pé wọ́n mú àwọn tí wọ́n ṣiṣẹ́ yìí. The next thing, ẹ wá ń pàtẹ́wọ́. Ẹ kí ló ń ṣẹlẹ̀ nílùú yẹn gangan?
Kí ni olóyè Sunday Igboho jáde fún ná? Kí lolóyè Sunday Igboho ṣe tó fi jẹ́ wípé at the end of the day ẹ lé sẹ́yìn odi? Ṣebí nǹkan burúkú tó ń ṣẹlẹ̀ yìí ni olóyè Sunday Igboho go against pé àìrọ́ o, a fẹ́ káwọn arábìnrin máa pa àwọn èèyàn wa o, a fẹ́ kí gbogbo bí àwọn Fúlàní tó ń ṣe ń wọlé, tó ń pa àwọn obìnrin wa, tó ń ṣe oríṣi, tó ń bá àwọn sùn, tó ń pa àwọn tí wọ́n fẹ́ ran orílẹ̀-èdè Yorùbá lọ́wọ́, tí wọ́n ń pa wọ́n lọ́tùn, tó ń pa wọ́n lósì. Ṣebí díẹ̀ ni olóyè Sunday Igboho fi jáde pé a fẹ́ kẹ́ pa àwọn èèyàn mọ́. Ẹni dẹ̀ jáde, kò gbébọn o. Olóyè Sunday gbébọn? Kò gbébọn, kò gbàdá. Ẹnu, ọ̀rọ̀ ẹnu ni o, peaceful protest. The next thing, Buhari bàbá yín dẹ̀, ó dẹ̀ rán àwọn agbénipa pé kí wọ́n lọ pa mọ́lé. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, lẹ́ni tó jẹ́ pé ó kàn ń fi ẹ̀hónú rẹ̀ hàn pé à wọ́n ṣe ń pa àwọn ọmọ ìlú mi, àwọn ọmọ wa, ó ti ń pọ̀ jù, àfẹ́ ẹ torí Ọlọ́run, tẹ́ bá ti mọ̀ pé ẹ lè bá wa gbé ẹ lọ́wọ́rọ́ ní inú ìlú tó yẹ pé inú igbó lẹ fẹ́ máa gbé, ó máa dáa kẹ́ kúrò ní ìlú wa. Ṣojú bẹ́ẹ̀ lọ ni a dẹ̀ ń pariwo síta pé Yorùbá Nation la fẹ́ o. Bí gbogbo ẹ ṣe ń lọ, the next thing, ẹnì kan lọ pa mọ́lé. Ṣùgbọ́n sìn àwọn èèyàn wọlé, wọ́n tún fèsì ọlọ́pàá, wọ́n yìnbọn lóní rabidun, wọ́n yìnbọn yàmàyàmà fún àwọn ọlọ́pàá tán dẹ̀ wọlé, tán dáná sun àwọn èèyàn. Àwọn èèyàn ló yẹ níbi tán ti ń sùn. At the end of the day, ẹ rí kankan múnú wọn. The next thing, ẹ wá kóra yín wọnú ìlú Benue, ẹ wá ní pé ẹ ń bá àwọn ìlú kẹ́dùn láì ṣe nǹkan kan lé lórí. Irọ́ ni o, irọ́ lélẹ́yìí o. Àfi kí Elédùmarè gbà wá. Gbogbo ọmọ Yorùbá, ẹ àní ká ṣáà máa jó, ká máa yọ̀. Gbogbo ariwo wa tá à ń pa lórí rally, ó ti débi tó máa dé. Gbogbo ìlú ti ń gbọ́ pé, wọ́n ti ń gbọ́ pé àwọn ìlú yẹn, wọn ò ṣe wá dáadáa. Bẹ́ẹ̀ ni, lọ́wọ́ yìí wọ́n ti rí i pé ariwo ọmọ Yorùbá ó ti kárí ilé. Wọ́n ti rí i pé àwọn ọmọ Yorùbá yìí, wọn ò ṣeré. Tí Ọlọ́run bá wà lẹ́yìn èèyàn, ẹ̀ta ọ̀tá wo náà ni ó fẹ́ gbé irú ẹni bẹ́ẹ̀ ṣe? Ọlọ́run wà lẹ́yìn wa. Ìdí rèé tí Ọlọ́run ṣe dáàbò bo olóyè Sunday Ìgbòho. Àwọn gan, nígbà tí wọ́n wọlé pé kí wọ́n fẹ́ lọ pa olóyè Sunday Ìgbòho ní ọjọ́ náà lọ́hùn, àwọn gan ó yà wọ́n lẹ́nu lẹ́ni tí wọ́n rí kán tó wọnú compound, pẹ̀lú bí wọ́n ṣe surround everywhere tó, pẹ̀lú bí wọ́n ṣe surround everywhere tó, wọn ò tún rí pa. Ó ti yé yín sìn, wọn ò tún rí pa. Ara nǹkan tá à ń sọ nìyẹn. So gbogbo ọmọ Yorùbá, bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Yorùbá Nation òun ni ọ̀nà àbáyọ. Yorùbá Nation ló lè ṣe é. No going back náà sì ni ọ̀rọ̀ yìí. Gbogbo nǹkan tí gbogbo wọn ń ṣe yẹn, gbogbo wa ló yé. In fact, ó ti wá dá pé gbogbo ọmọ Yorùbá, ó ti wá yé everybody pé anybody ò lè tàn wá mọ́. Gbogbo nǹkan tó ń ṣe yẹn, ẹ̀tànjẹ ńlá ńlá ni. Kò sí anybody tí ó lè tàn wá mọ́. Ojú wa ti là. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, orílẹ̀-èdè Yorùbá òun ni ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni ẹ̀yin èèyàn wa, a ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ o, ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ abẹnà wò. Ẹni tó bá lá má bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.